Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà káàkiri gbogbo àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ bá tún ti lóore ọ̀fẹ́ tẹ́ ń wò wá lákòókò yìí. Mo kí yín, ọ̀dẹ̀ ọdún bí ṣé gbogbo nǹkan ń ṣe déédéé? Pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọ́rọ̀ Yorùbá jẹ lógún, tẹ́ ẹ̀ fọ̀rọ̀ Yorùbá, tẹ́ ẹ̀ fọwọ́ yẹpẹrẹ mú, láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run, ilẹ̀ ìlérí tá a ti ń wò níwájú yìí, àjọ débẹ̀ ni, gbogbo wa pátápátá làájọ débẹ̀. Kí mọ́ wàá fàkókò ṣòfò, mo mú ọ̀rọ̀ kan pàtàkì wá fún wa lónìí. Ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá, ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Kí wá lọ̀rọ̀ tí mo mú wá? Ẹ wò ó, kí n tó lọ síbi ọ̀rọ̀ tí mo mú wá, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tí ẹ kì í fi ìkànnì Àràbà tẹlifíṣàn tí ẹ kì í fi ṣeré, tó yẹ pé ẹ máa ń wo gbogbo àwọn fídíò wa tá à ń fi ta lóòrèkóòrè. Mo kí yín. Bákan náà, tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yin máa come across fídíò wa, ìkànnì Àràbà, mo tún kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀, kẹ́ ẹ lè mọ jàǹfààní, kẹ́ ẹ mọ gbádùn wa síwájú sí i. Ẹ má gbàgbé subscribe button yẹn, ẹ bá wa tẹ̀ ẹ́. Agogo kan náà wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn náà, ẹ tẹ̀ sí i, tẹ́ ẹ bá lé lórí ọ̀fẹ́ láti mọ tètè rí àwọn fídíò wa tá a tún mọ fi ta lóòrèkóòrè àti lọ́jọ́ iwájú. Ibi tí mò ń wá lọ fẹ́ lọ gangan lónìí, òun gangan rèé. Ṣé ẹ mọ̀ràn sí Ọlọ́run alààyè ni tí yóò gbàgbé rẹ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ó mú lókàn àyà bàbá yìí ní gbogbo ìgbà? Mò ń sọ̀rọ̀ nípa wòlíì, ìyẹn Prophet Olúbíyì, bàbá Olúbíyì. Bàbá yẹn ṣe fídíò kan lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Ìgbòho ni wọ́n ti ṣe fídíò yẹn. Bàbá yànnàná àwọn nǹkan kan tó lágbára, àwọn ìgbésẹ̀ kan táwọn tí wọ́n pera wọn lálágbára nílẹ̀ Yorùbá tí wọn ò rí gbé, tọ́lọ́run sì fún olóyè Sunday Ìgbòho gbé. Àwọn ìlàkọjá kan tó jẹ́ wípé àwọn tí wọ́n pera wọn lálágbára nílẹ̀ Yorùbá tí wọn ò rí làkọjá, ṣùgbọ́n tọ́lọ́run fún olóyè Sunday Ìgbòho lórí ọ̀fẹ́ láti borí ìlàkọjá yẹn. Ìdí gan rèé tí mo ṣe wá mú fídíò yẹn wá wípé ẹ̀yin yẹn wá, ẹ gbọ́dọ̀ wo fídíò tó rọ́rọ̀ yìí ṣe pàtàkì. Ó ní í ṣe pẹ̀lú òmìnira Yorùbá, ó sì ní í ṣe pẹ̀lú àwọn aṣíwájú tọ́lọ́run sọ wípé kó máa ṣe kíni, kó máa tukọ̀ òmìnira Yorùbá. Ìdí nìyẹn tí mo ṣe mú fídíò yẹn wá fún yín lálẹ́ yìí. Ìdí nìyẹn tí mo ṣe mú fídíò yẹn wá fún yín. Fídíò náà rèé, Prophet Olúbíyì. Ó yá, bàbá.
Ẹ wo ibi tí ọ̀rọ̀ ń lọ nílẹ̀ Yorùbá lónìí. Nígbà tí Fúlàní ti ń pa wá, gbogbo àwọn alágbára ń jáde, àwọn náà ń ṣe bí alágbára, ṣùgbọ́n ọmọ kékeré kan ló jáde tó pa ogun Ísírẹ́lì. Ó ní kí Ísírẹ́lì kó dákẹ́, pé Ísírẹ́lì, ọjọ́ ayọ̀ yín ò ní ni, ọjọ́ ayọ̀ Yorùbá ò ní ni. Ẹ jẹ́ wò ó, olóyè Sunday Ìgbòho ó pa ogun Fúlàní lẹ́nu mọ́. Gbogbo àwọn alágbálẹ̀ Yorùbá, àwọn kan ṣe bí alágbára, ṣùgbọ́n wọn ò lè borí Fúlàní. Mi ò tí ì jáde sọ̀rọ̀, mo kàn somi torí ọ̀rọ̀ ni. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, Fúlàní fi ogun lọ lójú Fúlàní pé ní òun ó máa ṣẹ́gun ogun Yorùbá, ìyẹn Sunday Ìgbòho. Sunday Ìgbòho kò mú ohun ìjà kan dání bíi ti Dáfídì. Bẹ́ẹ̀ ló súnmọ́ Fúlàní, bẹ́ẹ̀ ni Dáfídì súnmọ́ Gòyálátì. Kábíyèsí Ọlọ́run. Kíkí ọ̀rọ̀, òkú ọ̀rọ̀, òkú ọ̀rọ̀, òkú ọ̀rọ̀ ní Sunday Igboho sọ. Jìnnìjìnnì wá dé, Fúlàní wá forí gbárí pé irú ọmọ wo leléyìí? Àkàndá ọmọ, ọmọ Adéyẹmọ Ìgbòho sà, you are blessed.
Ẹ̀gbọ́n kan tí àwọn Fúlàní wí, táwọn bá ti ń gbọ́ orúkọ Sunday Igboho, jìnnìjìnnì á sì mú àwọn. Bẹ́ẹ̀ ni ó gbúdọ̀ rí bẹ́ẹ̀. Nígbà tí Dáfídì yọjú tó ṣẹ́gun Gòyálátì, jìnnìjìnnì mú gbogbo Fílístìnì, òtútù dàbò wọ́n. Bẹ́ẹ̀ náà ni bàbá yẹn ní òtútù sì dàbò òun tóun bá ń gbórúkọ Sunday Igboho. Nígbà tá ń gbórúkọ Dáfídì, jìnnìjìnnì dàbò Fílístìnì. Kábíyèsí Ọlọ́run. Wọ́n fojú du Dáfídì, wọ́n fojú di. Bẹ́ẹ̀ náà ni ọmọ Yorùbá àfojú di Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà. You are blessed. Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho sà, ó já ogun láyà. A pè ogun náà ní ogun Gòyálátì. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, ó kọjú rẹ̀, ó sì pa Gòyálátì. Ìdààmú wá dé. Ẹ wo Sọ́ọ̀lù nígbà tí wọ́n ti ń halẹ̀, àwọn Fúlàní wọ́n lọ ń bá àwọn ọba Yorùbá, ta ló lè jánu yín? Àáfi màálù jẹ oko yín. Wọ́n ń pa wá lọ́ba, wọ́n pa wá níjòyè, wọ́n pa wá ní àwọn ọmọ, kò sẹ́ni tí ó jáde. Wọ́n pa àwọn doctors, àwọn lọ́yà, àwọn ọba ìlú, wọ́n pa wọ́n dànù. Nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ó jáde. Ẹ̀rù ń bà ọba nínú ilé. Gbogbo ọba Yorùbá lẹ̀rù ń bà, wọn ò lè sọ̀rọ̀ torí agbára tí Fúlàní ní. Israel ò lè sọ̀rọ̀ torí agbára tí Philistine ní. Kábíyèsí Ọlọ́run. Israẹli, wọn ò lè sọ̀rọ̀ ní ìgbà náà torí agbára tí wọ́n ní, wọ́n sì ní nǹkan ìjà. Kábíyèsí Ọlọ́run. Àwọn Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ Yorùbá. Wọ́n pa wá lọ́mọ, wọ́n bá àwọn obìnrin wá sùn. Kò sẹ́ni tó máa kojú Fúlàní. Ẹ máa bá mi sọ pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, you are blessed. Ọ̀run gán gbé ọ̀gá. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, ọ̀run fà ọ́ sókè torí àkàndá ènìyàn ni ó. Ogun Fúlàní ó milẹ̀ Yorùbá láti ìgbà ayé ipá wá, láti ìgbà ayé àwọn bàbá wọn. Kò sẹ́ni tí ó jáde tí ó já ogun Fúlàní láyà. Ismail Dafodio ó ní Gòyálátì tó sí ọmọ kalẹ̀ lẹ̀ tó ní ká gba gbogbo ilẹ̀. Kábíyèsí Ọlọ́run. Chief Sunday Adéyẹmọ Ìgbòho sà, you are blessed. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọjọ́ gbogbo yóò máa kún ọjọ́ ayé rẹ tọmọtọmọ ni. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ní ẹ̀rù ń bà torí pé Fílístìnì, Fílàní ó ń kó màálù fún wọn, mú wọn ní màálù, wọ́n sì ń pa ọmọ, wọ́n ń pa ọmọ Yorùbá, àwọn sì ń gba màálù, wọ́n ń gba wàrà, bẹ́ẹ̀ wọ́n tún fẹ́ wọn láya. Mi ti bẹ̀rẹ̀ tó àákàn sọ ògèrè nítorí àdàbí ní gbólóhùn tòní. Ẹ gbọ́ mi, ẹ̀yin ènìyàn mi, ogun mọ̀ gbóná. Gbogbo àwọn èèyàn wá dúró, ta ni ó kọjú Fúlàní? Tẹ́ ẹ bá débí, tẹ́ ẹ bá dẹ́kìtì, wọ́n ti pààyàn kalẹ̀. Tẹ́ ẹ bá dé Ọ̀ṣun State, Fúlàní ti pààyàn kalẹ̀. Tẹ́ ẹ bá dé Oǹdó, wọ́n ti pààyàn kalẹ̀. Tẹ́ ẹ bá dé Lagos State, Fúlàní ti pààyàn kalẹ̀. Tẹ́ ẹ bá dé Lagos State, Fúlàní ti pààyàn kalẹ̀. Tẹ́ ẹ bá dé Ọ̀yọ́ State, Fúlàní ti pààyàn kalẹ̀. Ta ló fẹ́ jáde? Gbogbo àwọn gómìnà ìdí wọn domi. Wọ́n bá kí wọ́n wọ́ta, wọ́n bá kí yín. Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run fọwọ́ kan olóyè Sunday Ìgbòho sà, dìde lọ kọjú Gòyálátì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ rọra wa wò. Ẹ jọ̀ọ́, kí ni Sunday ọmọ Adéyẹmọ mú dání láti lọ kọjú Gòyálátì?
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nínú àlàáfíà, máa dá mi lóhùn. Kí ló mú dání ní ọjọ́ náà? Yes, Sunday ọmọ Adéyẹmọ débẹ̀, jìnnìjìnnì mú ọba, ó mú baálẹ̀ Fúlàní, ó bẹ̀rẹ̀ sí yọkun nímú, òyì bẹ̀rẹ̀ sí kọ, kò lè dúró mọ́. Ó ń pe fóònù, kò rí fóònù pè. Jìnnìjìnnì ọmọ Adéyẹmọ bò ó. Kábíyèsí Ọlọ́run. Olóyè Sunday Igboho sir, you are blessed. Ọlọ́run rán olóyè sí wa, síbẹ̀síbẹ̀ agbógun tì í. Ọlọ́run rán olóyè Sunday Igboho sí Yorùbá, àtọba àtìjòyè, ẹ sì gbógun tì í. Mo fẹ́ fi yé yín lónìí, mi fẹ́ lọ jìnnà torí àsìkò mi ò pọ̀. Àtọba àtìjòyè àti ọ̀rẹ́ tó bá jẹ tí èsì sọ pé ní ọ̀tá ni. Bẹ́ẹ̀ ṣe wá bínú Dáfídì tó ṣé ò jọba, wọ́n fẹ́ pa Dáfídì. 38 years lọ́nà ònúgbó ló fi káàkiri nígbà tí àwọn ọba fẹ́ pa á. Ibi màdé màdé, ibi màdé màdé, báyé gbógun bẹ́sù bá halẹ̀, ibi màdé màdé o. Ibi tí Sunday ọmọ Adéyẹmọ òde yóò dé. Bí ẹ̀yin gómìnà, ẹ̀yin ọ̀jẹ̀lúsẹ̀ bá ń halẹ̀, ibi tó ọmọ Adéyẹmọ máa dé, ó máa débẹ̀ nínú àlàáfíà, nínú ọrọ̀. Ẹ̀yin olóṣèlú, bẹ́ẹ̀ bá gbógun, ọmọ Adéyẹmọ á débi tí ó dé pẹ̀lú ayọ̀tẹ̀láfíà. Bí ẹ̀yin ọ̀rẹ́ bá gbógun, ẹ̀yin ọ̀rẹ́ àsìtáàní, ẹ̀yin ọ̀rẹ́ àsìtáàní, ẹ̀yin abánijẹ́ àsìtáàní, ẹ̀yin abánirìn àsìtáàní, ibi tọ́mọ Adéyẹmọ dé yóò débẹ̀ pẹ̀lú àlàáfíà. Ẹ gbọ́ pé Dáfídì tó tún jọba lórí gbogbo Ísírẹ́lì. Kẹ́kẹ́ wá pa má tòrò lẹ́nu. Ọba para rẹ̀, Sọ́ọ̀lù para rẹ̀. Ẹ wò ó, nítorí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, gbogbo ẹ̀yin ọba ẹ̀ máa para yín ni. Ẹ̀yin tẹ́ ẹ bá gbà fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, ẹ máa para yín dànù ni, ẹ máa kúrò lórí àpèrè ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.